Ààrẹ Tinubu ṣèpàdé pẹ̀lú Bill Gates àti Dangote. Wámúwámú lẹ́sẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní Aso Rock nílùú Àbújá pé lákòókò tí olórí orílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ń gba oníṣòwò pàtàkì ní Ọ̀gbẹ́ni Bill Gates àti alákòóso àgbà fún iléeṣẹ́ Dangote Group of Company, Alhaji Aliko Dangote, lálejò ní ọ́fíìsì rẹ̀ kan tó wà nílùú Àbújá lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2023 yìí. Àtẹ̀jáde pàtàkì kan nípa ìpàdé ọ̀hún, èyí tí alákòóso ètò ìròyìn fún Ààrẹ Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, fi síta ló ti sọ ìdí pàtàkì táwọn èèyàn ọ̀hún ṣe wá ṣèpàdé pẹ̀lú ààrẹ nílùú Àbújá. Lára àwọn olùdámọ̀ràn ààrẹ tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún ni Nuhu Ribadu, Wálé Ẹdùn àti Délé Aláké. Aláròye gbọ́ pé àbẹ̀wò tí Bill Gates wá ṣe síléeṣẹ́ ààrẹ ilé wa yìí wà lára èyí tí àjọ rẹ̀, Bill and Melinda Gates Foundation, ti là kalẹ̀ pé yóò ṣe nílẹ̀ adúláwọ̀ láti lè ran àwọn èèyàn Nàìjíríà lọ́wọ́ láti kojú àwọn ìpèníjà kọ̀ọ̀kan táwọn aráàlú náà ń kojú lórí ètò ìlera àti ètò ìdàgbàsókè láàrin ìlú. Ohun tá a gbọ́ ni pé láti orílẹ̀-èdè Niger Republic ní Bill Gates ti darí wá sórílẹ̀-èdè wa Nàìjíríà. Bó ṣe dé náà lòun àti ọ̀rẹ́ rẹ̀ Aliko Dangote ti lọ kí Ààrẹ Tinubu ní ọ́fíìsì rẹ̀ nílùú Àbújá, tí wọ́n sì jọ jíròrò lórí ọ̀nà àbáyọ sí òkè ìṣòro tó ń kojú àwọn aráàlú lórílẹ̀-èdè yìí. Lára àwọn ohun tí àjọ Gates Foundation, èyí tí Bill Gates àti ìyàwó rẹ̀ ń darí, sọ pé àwọn yóò ṣe fáwọn èèyàn orílẹ̀-èdè yìí ni bí òpin yóò ṣe dé sáwọn àrùn àti àìsàn bíi polio àti àrùn ìpákè, anemia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni Gates yóò tún lo àkókò àbẹ̀wò rẹ̀ yìí láti jíròrò pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ níléèwé gíga láti mọ irú ọgbọ́n àtinúdá tí wọ́n lè lò láti jẹ́ kí ìdàgbàsókè tí kò lẹ́gbẹ́ dé bá ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, látìgbà tí Bill Gates dá àjọ rẹ̀ sílẹ̀, ìgbà àkọ́kọ́ rèé tí yóò wá sórílẹ̀‐èdè Nàìjíríà láti wá sọ ọ̀nà tó fẹ́ gbà láti fi ran àwọn aláṣẹ ìjọba orílẹ̀‐èdè yìí lọ́wọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.